Assistant Venerable Super Evangelist RSIB.
And when it is time,
Á wá fi ìṣe àti ìwà rẹ̀ á lè fi sun oore yẹn.
to use the characters and behavior to lose the goodness.
Tí ẹ bá wá wo ẹlòmíràn, sùtánà tó gbé sọ́rùn, tí ẹ bá calculate ẹ̀, á ti máa wọ.
And when you look at some people, the garment that they have on, when you calculate it,
Okùnfà bẹ́ẹ̀ ṣe wà lórí òkè.
Ah, ọjọ́ òní jẹ́ ọjọ́ ayọ̀ náà ni a lè pè lọ́jọ́ ìkórè. So àwọn tó dẹ̀ wà nílé ìjọsìn yìí, wọ́n jẹ́ bàbá sí wa. Tó yẹ pa
Orin fẹ́ máa kùnrin.
Ọlọ́run náà ló kún fún wa ṣe, kò ń ṣe pé agbára wa, Ọlọ́run ló ń fún wa ṣe.
Ẹ̀yin ará ilé, ẹ bá ń bẹ̀ wọ́n, mo ní mo fẹ́ máa kùnrin.
Ẹ̀yin ará ilé, ẹ bá mi sọ fún wọn pé Ọlọ́run ló ń fún wa ṣe, Ọlọ́run dẹ̀ jọ máa fún wa ṣe lórúkọ Jésù.
Báwo ni inú yín ṣe rí lẹ́nu?
Ah, ẹ wo, a dúpẹ́ fún Ọlọ́run fún ọjọ́ èyí, fún gbogbo ìgbà tí Ọlọ́run fi ṣiṣẹ́ ìyanu tó fi ṣe ìyanu, àwọn pẹ́pọ̀ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Mo rí pé ẹ
Ijó yẹn wà lára mi, ọ̀gá mo gbé wá ni. Ah, Òrèǹtẹ̀ màmá, èyí lè ní jẹ́.
Ṣé ẹ̀yin lè mi nìkan lẹ́fẹ̀ẹ́ lo gbogbo téèpù yìí?
Mo fi ń wá ọjọ́ tí mo fẹ́ pàdé yín. Mo pàdé.
Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣé, ọba ọba, ẹ ṣé, ta ló dàbí ìwọ tí wọ́n tẹ́lẹ̀ kẹ́kọ̀ọ́ ní tó jù lọ, ọba mímọ́, olórúkọ ńlá, màmá sọ́ọ̀tì kú, wọ́n mọ pẹ́ wá, màmá onífàdé, wọ́n mọ pẹ́ wá.
Tí ìránṣẹ́ Ọlọ́run bá ti wà tó ń jẹ, tó ń mu, tó ń képa Ọlọ́run, tọ́lọ́run dá lóhùn, tí ìyanu ń ṣẹlẹ̀, kò jù ẹ́ náà lọ. Tí àwọn ọmọ ìjọ ẹ̀ tó ń tì lẹ́yìn, tó ń tì fún iṣẹ́ ìránṣẹ́ àti gbogbo tó ń jọ ń ṣiṣẹ́, wọ́n tì lẹ́yìn, ó ti parí.
Kí wàá ní nǹkan tí ẹ fẹ́ sọ? Kí ni nǹkan tí ẹ fẹ́ sọ fáwọn èèyàn nípa ìkórè tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí?
Ìkórè tó lọ lọ́wọ́ yìí, a pè ní Divine Restoration. First Peter chapter 5 verse 10. Ó ní pé orúkọ yẹn is divine. Nípa tí ẹ̀mí ni orúkọ yẹn ṣe wá. Gbogbo ìjọ tó ń ṣe àjọ̀dún ìkórè ní ọdún yìí, wọ́n pè ní Divine Restoration. Gbogbo ìjọ yẹn, olùṣàgùtàn yẹn ó wà nú ẹ̀mí.
Torí kí lẹ lè sọ fún wa pàtó?
Nǹkan tí mo lè sọ nípa ìjọ yìí ni pé ìjọ tó dára ni, ìjọ tí ayọ̀ wà ní, ìjọ tí Ọlọ́run ń gbé, tí àdúrà ti ń gbà, tó jẹ́ pé tó níròbìnújẹ́ bá débẹ̀, ó máa rí ayọ̀.
40 years is not small. In fact, when you have a child that has grown to 40 years, you know that that child has become an adult and it's time for celebration. So we give God the glory.
What do you want to tell us about this parish particularly?
It's a fantastic parish. I've been here for a while. I've been helping musically. I've been part of the church and everything. And I think the church is accommodating.
No blue white.
Sábà dúpẹ́ fọlọ́run, ọpẹ́ ní fọlọ́run.
Kí ló lọ sọ fún wa lẹ́yìn 40 years?
40 years, adúpẹ́ fọlọ́run fún tiẹ̀ dá wa sí, ó dẹ̀ fún wa lórí ọ̀fẹ́. Àdúrà náà ni pé lẹ́yìn 40 years, kọ́lọ́run tó fún wa lórí ọ̀fẹ́ ká tún lè ṣe ti next year, ó tún dùn jù báyìí lọ.
Mo gbọ́ tí bàbá tí daddy ń sọ lẹ́ǹkan, ẹ̀yin olùṣọ́, pé youth, ọ̀gá youth wa nìyẹn o. 40 years, báwo ló ṣe rí? Báwo ló rí lára yín?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run tó dá èrè ẹ, tó dá mi sí, tó dá gbogbo wa sí. Ah, what are you talking? Our God is good.
Yeah, all the time.
All right.
Lẹ́ni everybody ń lọ, wọ́n bọ̀. Báwo ni ẹ ṣe rò ó?
Ah, I'm very happy. More than happy. Olúwa ó dá mi sí. I'm alive today. Agbára mi ni. I'm very happy.
Olùṣọ́ orí òkè yìí, wọ́n jẹ́ àbúrò yín, right?
Yes.
Kí lẹ fẹ́ sọ fún wa nípa?
Ah, in fact, words are not, I don't know what to say because he's humble, very cooperative. In fact,
Celestial Church of Christ, Amazing Grace Model Parish, Akute.
Àkútè. Ní orí ẹ̀kọ́ tó how many years tẹ́tí wọ́n á bá wọn ṣe ìkórè lórí òkè?
Almost 20 years.
Kí ẹ lè sọ fún wa nípa ìjọ?
Ìjọ yìí jẹ́ aṣáájú náà jẹ́ síjọ tìtọ̀dọ̀ wa, àbá wọn níwájú ni, ó dẹ̀ jẹ́ ìjọ tí ẹ̀mí mímọ́ ń ṣamọ̀nà. Èmi gẹ́gẹ́ bí general secretary fún Archive Marvelous Province, mi ò rò bí àwọn fi ọjọ́ kan mú rìpọ́ọ̀tì ìwà ìbàjẹ́ wá.
Fún gbogbo àwọn ọ̀rẹ́ àbí ará tó wá àti àwọn ìjọ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún irú ìjọ yìí nínú ayé mi náà tí Ọlọ́run dá wa sí, tí ò jẹ́ kẹ́nì kankan pẹ̀dín látòrí olùṣọ́ àgùntàn bí ọmọ tó kéré jù, a ò gbé sí, a ò gbé gbìn, ògo ní Olúwa.
Hallelujah. Kí ni nǹkan tí wàá fẹ́ sọ fún wa nípa olùṣọ́?
Olùṣọ́ Ìtẹ́mọ̀ Zuri Jacob is a nice man. Èèyàn dáadáa ni, èèyàn pẹ̀lẹ́, ó dẹ̀ kó èèyàn mọ́ra. Ó ní nǹkan tó fi múrò àwa ìtawà dúró ń bí nínú ìrìn àjò ẹ̀mí tá a ti ń bá bọ̀, àrí wípé ẹni tí Ọlọ́run pè tó yàn tó dẹ̀ ní ìtẹríba.
The Israelites have gone through the wilderness.
Nígbà tó pé 40 years, wọ́n wá rúbọ ọpẹ́ sí Ọlọ́run.
When it was 40 years, They the sacrifice offering unto the Lord.
Ẹbọ ọpẹ́ tó lágbára púpọ̀.
A great sacrifice offering.
Ṣùgbọ́n ohun mẹ́ta kan ni mo fẹ́ kó dá ẹ lójú lẹ́nìí.
Three things I want you to understand today.
Tó o bá ti fail ohun mẹ́ta yẹn, a jẹ́ wípé ó bọ́ nìyẹn.
If you fail these three things, it means it has gone.
Ìkíní ni wípé ọpẹ́ rẹ ṣe pàtàkì níwájú Ọlọ́run.
The first is Thanksgiving offering is important before the Lord.
Ìkejì ni wípé ẹ̀sìn rẹ ṣe pàtàkì níwájú Ọlọ́run.
The second, service is important before the Lord.
Ìkẹta tó tún wá lágbára bẹ́ẹ̀, òun ni ẹ̀sìn rẹ pàápàá.
The greater one is, it is your service itself.
Wọ́n ìgbà tí a wọlé lẹ́ẹ̀kan, makeup ti níbi ètò ìgbéyàwó rẹ tí wọ́n bá lù ẹ́.
As we are entering, Amen. Your mind that they do not value you.
Lórí pé orí àmì ńlá yìí láti èdè lọ.
Because you have a loud amen. From today henceforth,
Ní orúkọ Jésù.
Chairperson. Okay. Méjì lọ fún yín. Kí ló dé? Wọ́n rí yín rẹ̀. Ẹ̀yin kan.
Member.
Committee member. Ẹ̀yin kan.
Member.
Member.
Báwo ni mo Jésù sí ọ? Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. I'm very happy today. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo tún dúpẹ́ lọ́wọ́ ọkọ mi tí Ọlọ́run fọwọ́ ìjọ náà kalẹ̀. Wípé ìjọ náà kò bàjẹ́ láti ọwọ́ ẹ̀. Ọlọ́run tó bàbá mi gbé lọ́wọ́ sókè. Ó bá mi fún lókun àti agbára. Ó sọ di àpáta tó bá ṣe ń tu.
Orúkọ mi ni Olúwabùnmi Azan.
Àti ọdún mélòó lẹ ti wà lórí ìjọ yìí?
4 years báyìí.
Kí lẹ lè sọ nípa ìjọ yìí?
Látìgbà tí mo ti bẹ̀rẹ̀ church yìí, mi ò lè rí, like, I have not seen any.
Pé báyìí ni bẹ́ẹ̀ náà lè máa bá tó bá ní kẹ́ ẹ má ṣe, bí èèyàn bá lọ ṣe, ó máa yíwọ́, because ó lóòótọ́ Ọlọ́run dẹ̀ pé ó wà nínú ẹ̀mí dáadáa. Tó bá má ṣe o, nínú ẹ̀ bá lọ ṣe, tó bá yíwọ́, òun náà lọ́ tún máa fún ìwà rẹ̀.
Ìmọ̀pọ̀ má bí láyọ̀ ẹ̀. Ìmọ̀pọ̀ má bí láyọ̀ Jésù. Ìmọ̀pọ̀ má bí láyọ̀ Jésù ayáfa. Ìmọ̀pọ̀ má bí láyọ̀ Jésù ayáfa. Ìmọ̀pọ̀ má bí láyọ̀. Ìwé sẹ̀lẹ̀ ìwé sẹ̀lẹ̀ ìwé sẹ̀lẹ̀ ìwé.
Ọmọ ṣe púpọ̀ lọ́rọ̀ mi.
Subscribe to our YouTube channel, Owutu FM Lagos. Bye.